TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ̀tí náà fọ̀ náà tún máa wò ìkànnì BGI TV lójúmọ́ òní. Ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo wa. Òní ọjọ́ 10 oṣù kẹwàá, 10/10, òun náà nìyẹn. Elédùmarè yóò ṣàṣepé iṣẹ́ nínú ayé wa. Àní tẹ́ o nínú gbogbo tá a bá ń ṣe, àní tẹ́ káwa náà ká mọ̀ ń ba ara wa ní kábàámọ̀ tẹ́. Eléyìí la fi ń kí wa wípé a kú ojúmọ́ lórí ètò wa, ètò yín, ètò gbogbo ènìyàn, Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Ẹ má gbàgbé lórí gbogbo àwọn ìkànnì tẹ́tí náà àǹfààní àti máa wò wá lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, orí ìkànnì Facebook ní, YouTube ní tàbí Instagram. Ìkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV, òun ni ìkànnì YouTube wa. Gbàgede Ìmọ̀_22 òun ni ìkànnì Instagram wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ̀ mí, oyè nẹ́kàn ló kọ̀ bàbá tó bí ń lọ́mọ olómi ọgbọ́n lòun èèyàn pè mí, ọmọ ará kéde mí màjò méjì ọbẹ̀ ọdún nísìnyí ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ̀kú kalẹ̀ ńbẹ̀.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i ní gbogbo tí afẹ́fẹ́ kan nìyí bá tún fẹ́ dé àjíire bí ọ̀dẹ̀ òdùbí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa láǹfààní láti wà pẹ̀lú àwọn àlàyé láàárọ̀ òní. Alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa gbé yín tíràbàyè ṣàlàyé àwọn ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa tó fi mọ́ lágbo ti ìròyìn eré ìdárayá. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná. Apíntẹ̀mí ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Àwọn kan pè mí Fẹlẹ́ láyé, mo dá wọn lóhùn. Tàbá dé agbo ti ìròyìn eré ìdárayá, Fẹlẹ́ Sports làwọn èèyàn pè mí. Tẹnu bàbá bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóhùn torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe láì dẹ́nà pẹ̀nu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ bá a ti máa ń ṣe lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé èmi ni màá kọ́kọ́ fún yín láwọn ìròyìn tó dàbí kókó lágbo ti ìròyìn eré ìdárayá, ká tó wá lọ pàdé ara wa lórí abala tá a pè ní láti orí pápá BGI TV. Láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí mú àkókò yẹn wá fún yín nípa ti ìròyìn eré ìdárayá. Ẹgbẹ́ ẹ má gbàgbé wípé èní ni wọ́n ṣí ibi ìpàgọ́ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ìwé pè láti wá kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí a fẹ́ gbá láàrin ọ̀sẹ̀ tí a wà yìí. Nǹkan máa wáyé lọ́jọ́ Ẹtì Friday. Àwọn mélòó ni wọ́n ti wá dé báyìí? Ìyẹn máa fi tó yín létí tá bá bọ́ sí orí ètò látòrí pápá BGI TV. Bákan náà, lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n máa ṣe ìyíkoto fún ti ìsọ̀rísọ̀rí ti ìdíje ilẹ̀ adúláwọ̀ tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ivory Coast, ìyẹn orílẹ̀ Côte d'Ivoire, ìyẹn AFCON 2024. Ẹ má gbàgbé wípé oṣù kìíní nínú ọdún tó ń bọ̀ wọ oṣù kejì ọdún tó ń bọ̀ ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà máa láǹfààní láti gbìnàyà. Ṣùgbọ́n ọjọ́ Thursday tá a wà yìí gangan ló máa ṣe ìyíkoto. Báwo ni orílẹ̀-èdè Nàìjíríà ṣe máa kojú àwọn orílẹ̀-èdè mọ̀mí? Ẹ máa jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Lórí ọ̀rọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti AS Roma, wọ́n máa ti fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ wọ̀ láàrin àwọn méjèèjì lórí agbábọ́ọ̀lù kan tó so àwọn méjèèjì pọ̀, ìyẹn Romelu Lukaku. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ má gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ẹnìkan tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù German Bundesliga, ìyẹn Bayer Leverkusen, ó mà ti sọ̀rọ̀ kan wípé nǹkan kan làwọn ṣe káwọn tó rí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbé wọlé. Kí ló sọ? Báwo ló ṣe sọ? Ẹ gbọ́ láàárọ̀ òní. Asisat Oshoala, wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àná lọ́jọ́ ìbí rẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tó fi mọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá méjì, ikọ̀ agbábọ́ọ̀lù kan ni wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Ẹni tí ń ṣe Joao Felix, ó ti bá wọn bu ẹnu àtẹ́ lu bí ìwà àwọn adarí ayò rẹfúrí lórílẹ̀‐èdè Spain tí wọ́n ṣe àmójútó ìdíje La Liga. Báwo ló ṣe gbé wọn bu ẹnu àtẹ́ lu gbogbo wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ìyẹn Bukayo Saka, ẹ rántí ẹ̀ dáadáa, àjọ FA lórílẹ̀‐èdè England wọ́n ti ń retí pé kí Bukayo Saka kó farahàn níbi ìpàgọ́ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀. Ẹ̀ẹ́dẹ̀mọ̀ pé agbábọ́ọ̀lù yóò ní injury, kí ló fa gbogbo ìgbésẹ̀ yìí láàárọ̀ ilẹ̀ máa láǹfààní láti gbọ́. Ẹ jẹ́ kí n mẹ́nu bà ń bẹ̀ kí n fi gígùn lápá bẹ̀yẹn ká lè wọnú àwọn ìrìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Bàbá dé látòrí tàbá dé sí abala láti orí pápá BGI TV, màá máa yànnàná gbogbo ẹ̀ fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan.
Látinú ìwé ìròyìn National Trumpet láàárọ̀ òní yìí, ibẹ̀ ni ìròyìn ti gbé jáde wípé ẹ máa ro kúrò mí, èmi ò tí ì ṣetán tí ń kó igbọ́kọ́ igba àdá ni wọ́n ń bòkè dìtẹ̀ gbọ̀ngbọ̀n báyìí lòkè mí dúró sí o. Ẹni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè lábẹ́ ìṣèjọba àwọn ológun, èèyàn Yakubu Gowon, òun náà ló sọ jáde bẹ́ẹ̀ wípé èmi ò kú o, digbidigbi báyìí òun náà ni mo wà. Ìròyìn látinú ìwé ìròyìn National Trumpet míì náà ló tún gbélé jáde o, tó ní í ṣe pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Wọ́n ní bàbá ti gúnlẹ̀, wọ́n ti gúnlẹ̀ báyìí o sórílẹ̀‐èdè Jámánì o. Níbẹ̀ ni wọ́n ti wà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí wọn tí wọ́n ti ń fò fáyọ̀ o. Ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látinú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní ló ti gbé jáde wípé èmi ò gbọ́ nǹkan kan mọ́ o, ọtí gáṣà ká mi létí lọ. Òun ni ìròyìn tó gbé jáde o, wípé nǹkan kan so eléyìí tí mo gbọ́ òun ni láti gbé orílẹ̀-èdè Nàìjíríà, láti gbé lékè dáradára o. Nínú ìwé ìròyìn míì eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Alhaji Atiku Abubakar, èèyàn kan rèé o ló ti kìlọ̀ fún Atiku Abubakar wípé lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu, ó jẹ́ lọ jáwọ́, nítorí wípé ilé ẹjọ́ yóò tún sọ fún ẹ wípé ẹjọ́ rẹ kò nẹ́sẹ̀ nílẹ̀ ni o. Nínú ìwé ìròyìn The Cable láàárọ̀ níyì, wọ́n ti sọ̀rọ̀ jáde o. Ẹni tó jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, aya ààrẹ ìyún Rẹ̀mí Tinubu, ó ní ìṣèjọba tó wà lórí àlééfà yìí níṣẹ́ ló gbé ọ̀rọ̀ obìnrin, níṣẹ́ ló gbé sórí o, bí ìgbà tó lóyún ò bá gbé orí rẹ̀ rù. Òun náà ni ó sọ pé ìjọba àsìkò yìí ó gbé ọ̀rọ̀ obìnrin sórí. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa fò fáyọ̀, ẹ máa dunnú o. Wọ́n nígbà tó bá máa fi di ọdún tó ń bọ̀, kókókó lẹ́mọ gbọ́ lẹ́nu náà léyìn o wípé gbà pásípọ̀tù rẹ̀ òun náà rèé o. Orílẹ̀-èdè Nàìjíríà yóò máa bẹ̀rẹ̀ sí ní mọ̀ pín àwọn ìwé ìrìnnà, ìwé ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún èèyàn lójúlé sójúlé nígbà tó bá máa fi di ọdún tí ń bọ̀. Àwọn òròyìn tá a máa bẹ̀rẹ̀ sí ní máa tójú bọ̀ lọ́lọ́kan òjọ̀kan ìjèjìrè. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, a bẹ̀rẹ̀ sí ní máa gbìnà yá àwọn òròyìn náà. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala látòrí pápá BGI TV. Níbí láti máa gbé ń ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ̀. Ọdún ní mímì kì í ṣàmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí lórúkọ tèmi. Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwọn kan pè mí ní Fẹ́lẹ́ tàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport ló ń pè mí. Ìtẹ́ni bàbà ẹ pè mí, máa dá yín lóòótọ́ pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ẹ ti mọ ìṣe wa ní abala tá a dé dúró yìí pé ilé la ti ń kẹ́sọ̀rọ̀ de tàbá sọ̀rọ̀ nípa ti ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná. Ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọjọ́ Thursday tá àárín ọ̀sẹ̀ tá a wà yìí gangan ló máa ṣe ayẹyẹ ìyíkoto fún ìdíje AFCON 2024, èyí tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Ivory Coast lọ́dún tí ó ń bọ̀, bẹ̀rẹ̀ láti oṣù kínní wọ oṣù kejì ọdún tó ń bọ̀. Lẹ́nìí ní ọjọ́ Thursday, ẹnumi àgbò làwọn máa mọ ikọ̀ agbábọ́ọ̀lù àbí orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú níbi ìdíje náà. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti perégedé, ni wọ́n ti yanyan sí ibi tó kàn láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Bákan náà, ó ṣeéṣe kí orílẹ̀-èdè Nàìjíríà kojú àwọn orílẹ̀-èdè alágbára bíi Senegal, Côte d'Ivoire, àwọn orílẹ̀-èdè olùgbàlejò nìyẹn, Egypt àtàwọn orílẹ̀-èdè mìíràn tá a láǹfààní láti mẹ́nubà láàárọ̀ òní. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò ó àwọn orílẹ̀-èdè tí orílẹ̀-èdè Nàìjíríà máa kojú níbi.
Ìdíje náà èyí tí yóò máa wáyé lọ́dún tó bọ̀, ìyẹn AFCON 2023 tí yóò máa wáyé. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa sọ di mímọ̀ fún yín pé ní ṣáájú ìpalẹ̀mọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí yóò máa wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà, yẹn Super Eagles, àti orílẹ̀-èdè Saudi Arabia, tó fi mọ́ lẹ́yìn ọjọ́ 3 tá a máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mozambique lẹ́nìí, ni wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ti ṣí ibùdó ìpàgọ́ sílẹ̀ fún gbogbo àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti fi ìwé pè láti gbé orí wọlé nọ́mánọ́mà tí ibi tí ń ṣe ibi ìpàgọ́ wọn tó wà lórílẹ̀-èdè Portugal. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọn yóò máa kojú orílẹ̀ Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday tí a wà yìí. Ẹ jẹ́ ká lẹ́yìn ọjọ́ 3 wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa gbiná wojú orílẹ̀-èdè Mozambique níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. A máa fi tó yín létí bí àwọn agbábọ́ọ̀lù yẹn ṣe ń gbórí wọlé lọ́lọ́kọ̀ òjọ̀kan síbi ìpàgọ́ wọn tó wà lórílẹ̀-èdè Portugal lónìí tí wọ́n ti ṣí gbogbo rẹ̀ sílẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Germany látinú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ẹnìkan ti sọ̀rọ̀, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn Xabi Alonso ló ti sọ di mímọ̀, ló tú àṣírí ńlá kan síta wípé ó ti pẹ́ táwọn ti ń dẹ ọdẹ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Boniface, láti rí i pé ó gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó mẹ́nuba ọ̀rọ̀ yìí nígbà tó ń sọ àwọn nǹkan tí agbábọ́ọ̀lù yìí ti ṣe fún wọn látìgbà tó ti dá ẹsẹ̀ wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ó ní òun kò lè gbàgbé wípé ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kan èyí tí ó wáyé níbi ìdíje UEFA Europa League ni òun ti rí Victor Boniface nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje náà, lòun ti rí pé agbábọ́ọ̀lù yìí yóò ṣe ìwúlò ńlá fún àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Èyí ló jẹ́ kó ké sí gbogbo àwọn tí ń ṣe ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù náà láti rí pé wọ́n wá gbogbo ọ̀nà láti gbé agbábọ́ọ̀lù Victor Boniface wọlé. Àdẹ̀tìgbà tó ti gbórí wọlé láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Union Innocent, àtìgbà náà ló ti ń ṣe dáadáa fún wọn. Bákan náà, má gbàgbé wípé látìgbà tó ti gbórí wọlé, ó ti gbá àmì, àti gbá góòlù wọlé, góòlù tó tó 10 ló ti gbá wọlé fún wọn. Bákan náà, ó ti láǹfààní láti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù nínú ìdíje German Bundesliga, ìyẹn ti oṣù kẹjọ August tá a wà yìí. Bákan náà, wọ́n ti tún forúkọ ẹ̀ léde ń pé ó ṣeéṣe kó jẹ́ òun náà ló máa gba èyí tí ó kọjá yìí, tí oṣù tó kọjá, ìyẹn September, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde. Bákan náà, ẹ má gbàgbé, òun náà á máa padà wá sórílẹ̀-èdè Nàìjíríà láti wá kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti àṣírí tí Xabi Alonso tú wípé odidi ọdún kan làwọn fi ń dẹdẹ Victor Boniface láti rí pé ó gborí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti Victor Boniface àti akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Asisat Oshoala. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àná ni Asisat Oshoala ṣe ọjọ́ ìbí rẹ̀, ẹni tó pé ẹni ọdún 29, 29 years lókè erùpẹ̀? Eléyìí ló mú kí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè àgbáyé, ìyẹn FIFA, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF, tó fi mọ́ ìgbìmọ̀ ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona èyí tí Asisat Oshoala ń ṣojú fún lọ́wọ́ yìí, ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Asisat Oshoala fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó kò láyọ̀ àti àlàáfíà. Ikọ̀ agbábọ́ọ̀lù, ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF náà kọ́kọ́ fi ọ̀rọ̀ ìkíni kú oríire ọjọ́ ìbí ránṣẹ́ sí Asisat Oshoala nípasẹ̀ ẹ̀rọ abẹ́yẹfò Twitter X láti sọ ọ́ di mímọ̀ fún gbogbo àgbáláyé pé ẹni yìí ló ti gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù fún ìgbà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní ilẹ̀ adúláwọ̀ ìní àná lọ́jọ́ ìbí rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde. Bákan náà ni àjọ FIFA náà gbá tẹ̀lé wọn lẹ́yìn tí àwọn náà sì bọ́ sórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter nígbà tí wọ́n ṣe àfihàn góòlù mẹ́ta èyí tí Asisat Oshoala gbá wọlé níbi ìdíje àgbáyé, ìyẹn World Cup, láti fi sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí Asisat Oshoala èyí tó ṣe lánàá. Lẹ́yìn náà ní ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ò gbẹ́yìn o, àwọn náà bọ́ sórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter láti kí agbábọ́ọ̀lù wọn, ìyẹn lágbo ti àwọn obìnrin, kú oríire ayé ọjọ́ ìbí rẹ̀ tó wọlé láyọ̀ àti àlàáfíà. Ẹ má gbàgbé pé Asisat Oshoala yìí ló ti ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons láti gba ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀ WAFCON ti ọdún 2024, ọdún 2014, 2016 àti 2018. Bákan náà ló ti gba àmì ẹ̀yẹ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní.
Ẹ̀ka ti àwọn obìnrin, Spanish Women's League àti UEFA Women's Champions League pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ má gbàgbé pé ó ti ṣojú fún ikọ̀ Liverpool àti Arsenal rèé. Wọ́n dẹ̀ ti fi orúkọ rẹ̀, wọ́n ti kó pọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù tó ṣeé kí wọ́n gba àmì ẹ̀yẹ 2023 Ballon d'Or ti ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká kí Asisat Oshoala, ó kú oríire, ó kú ayẹyẹ ọjọ́ ìbí, ìgbọ̀dún ọdún kan ní. Ó yá, láti bẹ̀, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè Spain náà. Mo ṣe wá níbi tí ẹnìkan tí wọ́n ti ń gbé oríyìn fún, ìyẹn Jude Bellingham, agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ní àwọn akẹgbẹ́ rẹ̀ tó fi mọ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀ Carlo Ancelotti ni wọ́n ti ń gbóríyìn fún agbábọ́ọ̀lù yìí fún ọ̀nà tó ti ń gbà ṣe ohun àràmàǹdà nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà látìgbà tó ti dá ẹsẹ̀ wọnú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti inú ikọ̀ Borussia Dortmund. Wọ́n ní agbábọ́ọ̀lù yìí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti mi àwọn fún ìgbà 10 ọ̀tọ̀ọ̀tọ̀ láti fi pa ìtàn ẹnìkan tó ti jẹ́ ògo àgbáyé rí, ìyẹn Cristiano Ronaldo, láti pa ìtàn rẹ̀ rẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn àtàwọn akẹgbẹ́ rẹ̀ máa sọ di mímọ̀ pé ẹ àṣe agbábọ́ọ̀lù yìí rà kì í ṣe ọjà òkùnkùn bá a ṣe gbé wọlé yìí, látàrí pé Jude Bellingham, ọmọ orílẹ̀-èdè England, ó dábìí ẹdun rọ̀ bí òwe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lórílẹ̀-èdè Spain. Láti bẹ́ẹ̀, ẹ kí a bọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, níbi tí ẹnìkan tí wọ́n rà ní sáà táwa yìí náà ní lásìkò ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Joao Felix, ló ti ń bu ẹnu àtẹ́ lu àwọn adarí ayò tí wọ́n ń darí ayò níbi ìdíje líìgì orílẹ̀-èdè Spain, ìyẹn nínú ìdíje La Liga. Ó sọ di mímọ̀ pé bí wọ́n ṣe ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù lópin ọ̀sẹ̀ nígbà tí wọ́n yọ góòlù kan dànù látàrí pé wọ́n ṣe àwárí pé Ferran Torres ó wà níbi ipò kan tí wọ́n pè ní offside ni wọ́n ṣe yọ góòlù náà dànù. Ṣùgbọ́n eléyìí kò dùn mọ́ àwọn agbábọ́ọ̀lù Barcelona nú. Èyí ló jẹ́ kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú wọn, ìyẹn Joao Felix, ó rí ọ̀rọ̀ kan tí wọ́n fi bẹnu àtẹ́ lu àwọn adarí ayò, referee, lórí ẹ̀rọ abẹ́rẹ́fò Twitter X. Níbẹ̀ ló ti wá like ẹ̀ láti bá wọn pẹ̀lú bu ẹnu àtẹ́ lu àwọn adarí ayò yìí látàrí ohun tí wọ́n ṣe fún wọn lópin ọ̀sẹ̀ nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan nínú ìdíje Spanish La Liga. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Jẹ́ ká tẹ̀síwájú láì dé ìnàpẹ̀nu, láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ó di orílẹ̀-èdè Italy, láàrin ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ ti fẹ́ wọ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma láti rí i pé wọ́n ta agbábọ́ọ̀lù yìí, ìyẹn Romelu Lukaku, pátápátá, wọ́n tà á sínú ikọ̀ AS Roma, nígbà tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma náà ti ṣetán láti san owó tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń béèrè fún, ìyẹn owó tó ń lọ bíi 37, ìyẹn €37 million ní ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń béèrè fún, tí ikọ̀ AS Roma sì ti ṣetán láti san owó yìí fún wọn láti ra Romelu Lukaku délẹ̀délẹ̀ dáadáa sínú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ẹ má gbàgbé pé gbogbo ọ̀nà náà ti fẹ́ gbá láti ta agbábọ́ọ̀lù yìí ní àsìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù. Wọ́n fẹ́ tà á lọ fún ikọ̀ kan lórílẹ̀‐èdè Saudi Arabia, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Al Hilal, ṣùgbọ́n ọ̀rọ̀ kò wọ̀ nígbà tí agbábọ́ọ̀lù yìí fi àkékọ́rí pé òun ò lọ bì kankan. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, níbi tọ́rọ̀ dé dúró, ikọ̀ AS Roma ni wọ́n ti gbà láti ra agbábọ́ọ̀lù Romelu Lukaku pátápátá lẹ́yìn tí ó ń lo àdéhùn àyálò pẹ̀lú wọn sínú ikọ̀ wọn látinú ikọ̀ Chelsea. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Bukayo Saka ni tó fi di ẹni tó wà lórí ìjókòó látàrí ìfarapa tí ó ní? Eléyìí ni kò jẹ́ kó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ nígbà tí ikọ̀ Arsenal kojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ọjọ́ Àìkú Sunday, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City pẹ̀lú àmì ayò 1-0. Lọ́wọ́ yìí, níbi tí ọ̀rọ̀ dé dúró ni pé àjọ FA tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England ni wọ́n ti ń retí ìfarahàn ìyẹn agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Bukayo Saka, wípé ó gbọ́dọ̀ fi ara hàn síbi ibùdó ìpàgọ́ àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè England ṣáájú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ àti ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ tí wọ́n fẹ́ gbá fún ti ìdíje Euro 2024. Wọ́n sọ di mímọ̀ pé ṣebí agbábọ́ọ̀lù yìí ṣe bó ní ìfarapa, kí lẹ tún retí ẹ̀ fún? Wọn dá wọn lóhùn. Ohun tí wọ́n tẹnumọ́ ni pé àwọn fẹ́ rí Bukayo Saka níbi ìpàgọ́ pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé kò ní fi Kan bọ́ọ̀lù, ṣùgbọ́n àwọn fẹ́ rí. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè England, ìyẹn FA. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Gbogbo àwọn ìròyìn tá a láǹfààní láti mẹ́nubà láàárọ̀ òní, ẹ má mi kàn, ẹ má fòyà nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan á máa mú wá sí etí ìgbọ̀nyín. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tá bá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Ẹ̀ nígbà pẹ́nàtì wọ tóyìn wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yẹn. Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kí ara yín lè máa jí pépé lóòrèkóòrè. Ẹ má gbàgbé pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń ṣe bẹ́ẹ̀, ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n. Ire o, ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà láti ọ̀dọ̀ Fẹ́lẹ́ Sport. Ó dá mi lójú wípé ẹ jẹ̀gbádùn ìròyìn eré ìdárayá eléyìí tí ẹ gbọ́ láàárọ̀ òní yìí láti inú ìwé ìròyìn eléyìí tá a máa máa tójú bọ̀ láàárọ̀ òní, tá a tún máa tẹnu bọ̀, tẹnu máa máa náǹfààní àti máa tètí bọ̀. Òun náà ló ti jẹ́ kí n kọ́kọ́ mú ìwé ìròyìn láti inú ìwé ìròyìn Platform Times láàárọ̀ òní. Níbẹ̀ ló ti sọ wípé gbọ́ngbọ́n lòkè òkè gbọ̀ngbọ̀n, ẹni tó ti fìgbà kan jẹ́ olórí orílẹ̀-èdè lábẹ́ ìṣàkóso àwọn ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà, bàbá ẹni ọdún 98, ìyẹn ọ̀gágun fẹ̀yìntì gbébọn jùúlẹ̀ Yakubu Gowon, òun ló ti sọ wípé ó ń parọ́ ní, ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Gbọ́ngbọ́n lòkè mi wà, òkè gbọ́ngbọ́n, èmi ò níbi rè o, bẹ́ẹ̀ ni mi ò kú ìsìn papòdà ìtí ìṣètò ikú o. Ẹni bá máa ro kúrò ní báyìí, òun náà ni kó mọ nìṣó lọ́rùn. Bàbá ló gbé àtẹ̀jáde yìí jáde láti ìlú London, eléyìí tí bàbá wà tí wọ́n ti ń gba fẹ́ǹtì wọn lẹ́yìn ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò nẹ́sẹ̀ ńlẹ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ́ pín yẹlẹyẹlẹ lórí ẹ̀rọ ayélujára káàkiri láti ọjọ́ Àìkú Sunday àti ọjọ́ Ajé àná. Ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pàtàkì, ìyẹn Adéyẹyè Àjàyí, òun náà ló gbé ọ̀rọ̀ yìí jáde wípé digbidigbi báyìí òun ni bàbá wà o. Ìròyìn ẹlẹ́jẹ̀ yìí òun ló tẹ̀lé ìròyìn eléyìí tó ṣẹlẹ̀ ní ìlú Èkó ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, níbi tí ọ̀jọ̀gbọ́n kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Samuel Gowon, òun náà ni àwọn èèyàn lérò pé Gowon òun ni ó ṣe aláìsí, wípé kì í ṣòun ọ̀tọ̀ lẹ́ni tó ṣe aláìsí. Ọ̀jọ̀gbọ́n Samuel Gowon òun náà ni ó ṣe aláìsí, kò ṣe ajagun gbébọn jùlẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Yakubu Gowon, wípé kì í ṣòun ló jẹ́ Ọlọ́run nípè o, ìpè digbidigbi báyìí òun ni ara bàbá ló ń le sí i lójoojúmọ́. Láti bẹ̀ ni mo ti wọnú ìwé ìròyìn míì tó ní ṣe pẹ̀lú bàbá ọlọ́jọ́ bí òní, ẹni orí yọ tó wá padà wá máa bẹ̀rẹ̀ sí ní mọ jíjú ọpẹ́ bàyè. Bẹ́ẹ̀ mọ̀ wípé ajá tó bá relé ẹkùn tó fẹ́ jẹ̀wẹ̀ tàbí èyí tí ò fẹ́ jẹ̀wẹ̀ tó ṣáà jáde láyọ̀ àtàlàáfíà, ẹ mọ̀ wípé ọpẹ́ náà ni kó máa dúró. Àkọ́kọ́ bá wọn gbégbá ọpẹ́ o wípé kú ọdún ọdún òní, olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, tó jẹ́ ajìjàgbáradì, ajìjàgbara, ajàfẹ́tọ̀ọ́ ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá, eléyìí tí wọ́n ti jù sákóló àwọn ìjọba orílẹ̀-èdè olómìnira Benin ní Kòtónú fún odindi ọdún 2 gbáko báyìí, òun náà ni bàbá padà wá gba òmìnira o. Ní kété tí bàbá gbọ́ òmìnira lọ́jọ́ Ajé Monde àná, òun ni bàbá fò fẹ́rẹ́ o, ni wọ́n sì fò lókè lọ sórílẹ̀-èdè Germany láti lè lọ darapọ̀ mọ́ aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ o, eléyìí tí wọ́n ti rí níbi ọdún 2 sẹ́yìn o, tí wọ́n ti fojú kàn wọ́n. Ní kété tí wọ́n yọ̀ǹda bàbá yìí, ìyẹn Sunday Ìgbòho, òun náà ló bẹ̀rẹ̀ sí ní mọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú àti jẹ́ kí wọ́n yọ òun kúrò nínú àhámọ́ eléyìí tí òun wà yẹn o. Ó dúpẹ́ pàtàkì lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, olóyè Ayọ̀ Adébánjọ. Ó dúpẹ́ gidigidi gan lọ́wọ́ wọn àti Gbogbo àwọn ládéládé àti aṣáájú ẹ̀sìn gbogbo pátápátá ló dúpẹ́ lọ́wọ́ wọn wípé bí wọ́n ṣe yọ̀ǹda òun. Ṣá ò bá gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí àwọn àjọ DSS tí wọ́n kọlù ilé rẹ̀ ní oṣù keje ọdún 2021, òun náà ló mú láti sá àsálà fún ẹ̀mí ara rẹ̀ lọ sórílẹ̀‐èdè Benin, láti gbàbẹ̀ lọ sórílẹ̀‐èdè Jámánì o, kó tó di pé orílẹ̀‐èdè náà dè é mọ́lẹ̀ pé o ò níbi rè o. Fódìdí ọdún 2 gbáko ló wá fi wà ní àtọ́jú wọn. Àwọn oníròyìn wá bẹ̀rẹ̀ sí ní bí lóore pé ń bàbá, ṣé lóòótọ́ ni ẹ ti gbà yọ̀ǹda? Ó wá dá wọn lóhùn pé kódà kì í ṣe láti lọ sórílẹ̀‐èdè Jámánì nìkan, òun lè lọ sórílẹ̀‐èdè tó bá wù òun. Òun ti ní àǹfààní láti wọ orílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí yóò bá wù òun àti láti kúrò nínú ẹ̀ lásìkò tó bá wù òun. Ọ̀rọ̀ àyesọ ti ń wá lọ lábẹ́lẹ̀ o wípé ó máa ní nǹkan ṣe o pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó fi fà á láti jẹ́ kí wọ́n yọ ọ́ lẹ̀ o, kí wọ́n jùúlẹ̀ ní akóló eléyìí tí ó wà yìí. Látara abẹ náà láti ń kí bàbá wípé ẹ kú ọdún ẹ̀ní, ẹ̀mí yóò ṣe ọ̀pẹ̀ láyé àti láàyè rere. Láti inú ìwé ìròyìn ló mú mi wọnú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní. Ààrẹ wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọ̀ní ọtí gé àṣàkẹ́ mi létí ìgbà kankan mọ́ o. Kódà bẹ́ẹ̀ tí wò mí, èmi ò wá rí wọ́n jà o. Nǹkan ẹni tí mò ń bá nájà òun náà mo dojúkọ o. Eléyìí ló dífá fún àwòrán eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé sórí ẹ̀rọ alátagbà Twitter rẹ̀, èyí tí wọ́n pè ní X. Àwòrán yìí ló jẹ́ kí a mọ̀ wípé ó ní ìpàdé papọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, aṣòfin àgbà George Akume, níbi tó ti ní ìpàdé pọ̀ ní ọ́fíìsì rẹ̀ eléyìí tó wà nílùú Àbújá. Níbẹ̀ làwọn méjèèjì yìí ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí àbájáde gbogbo àwọn ẹ̀ka ìjọba, gbogbo àjọ ti ìjọba. Níbẹ̀ ni Akume ti ń bẹ̀rẹ̀ sí ní jábọ̀ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè mọ ìgbésẹ̀ tí yóò kàn lórí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, láti lè mú àyípadà àti ìrọ̀rùn dé bá àwọn ènìyàn lórí yíyọ owó ìrànwọ́ orí epo, àti láti lè mọ ọ̀nà tá a gbà lórí bí owó dọ́là bó ṣe ń yí owó náírà wa bó ṣe ń yí mọ́lẹ̀ nínú ẹrọ̀fọ̀. Ibẹ̀ náà ni wọ́n ti jọ ń jíròrò. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ wípé akọ̀wé ìjọba yìí, òun náà ni yóò ṣalámòjútó fún gbogbo àwọn ẹ̀ka ìjọba gbogbo àti àjọ ìjọba, àti wípé òun ló tún ń ṣalámòjútó fún àwọn ìgbìmọ̀ tí ó ń ṣe ìjọba lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Wọ́n tún jẹ́ kó di mímọ̀ nínú ìròyìn àárọ̀ òní wípé ó ṣeé ṣe o kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kí àwọn náà kí wọ́n tẹnubọ àwọn ìgbésẹ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀‐èdè Israeli àti Palestine tí ó fa ogun láàrin àwọn méjèèjì yìí. Lára àwọn ìgbésẹ̀ tó tún ní ààrẹ máa gbé ni wípé kórílẹ̀‐èdè Nàìjíríà kó lè dáradára, wípé wọ́n ṣetán àti nípàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ olórí ní òun orílẹ̀-èdè kankan bí olórí orílẹ̀-èdè Germany àti ti North Korea, lọ́nà àti lè jẹ́ kí ìrọ̀rùn kó dé bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa ní Nàìjíríà tá a wọ̀ yìí. Ẹ lọ kìlọ̀ fún Àtíkù Abubakar wípé bí òní ṣe jẹ́ 10-10 yìí, ó ṣeé ṣe o kí Àtíkù Abubakar kó tẹ́bọ̀ ilé ẹjọ́ eléyìí tó ń gbé ẹjọ́ lọ ni o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Adéwọlé Adébáyọ̀, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP nínú ètò ìdìbò tó wáyé nínú ọdún 2023 yìí, ibẹ̀ ló ti ń ṣàlàyé fún Alhaji Àtíkù Abubakar, eléyìí tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP, wípé ilé ẹjọ́ tó gbọ̀nà rẹ̀ lọ yẹn, tó mú ẹjọ́ Bọ́lá Ahmed Tinubu lọ ilé ẹjọ́ gíga yẹn, wípé gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ọmọ padà dẹjọ́ òun náà, ọmọ padà dànù ni o. Adébáyọ̀ ló sọ eléyìí lọ́jọ́ Ajé àná, lọ́jọ́ kẹsàn-án oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí, lórí ìkànnì Twitter rẹ̀ wípé ṣẹ́re gbogbo ẹ̀sùn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ń gbé àgbélẹ̀rọ ìwé ẹ̀rí ó gbé wá láti lè wá fi díje dupò, wípé bí ìgbà tó jẹ́ wípé èèyàn ń juwọ́ sí ọkọ̀ tó ti réfò Tó ti lọ náà nìyẹn o. Bígbà tó lóyìnbó bá máa sọ wípé medicine after death, ká bẹ̀rẹ̀ sí ní wá máa lògùn fún ẹni tó ti papòdà. Òun náà ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o. Tá ò bá gbàgbé, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ní ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò ló ti dá láre, tó sì dẹ́jọ́ Alhaji Atiku Abubakar tó dànù. Lẹ́yìn tí ọ̀dẹ́jọ́ náà nù, òun náà ni Atiku Abubakar ló wà wípé tọ́ òun ò ní gbà o. Bẹ́ẹ̀ náà ni òun ò ní gbà ló fi gbé ìgbésẹ̀ lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, níbi tó ti lọ gba ìwé àṣẹ, tó lọ gba ìwé tó ní í ṣe pẹ̀lú ìwé ẹ̀rí bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe lọ sí ilé ẹ̀kọ́ gíga fásitì Chicago ọ̀hún. Adébáyọ̀ ti wá yànnàná rẹ̀, oníṣẹ́ rí ìdí mẹ́ta pàtàkì yìí òun ló fà ó tí Àtíkù Abubakar tí ẹjọ́ rẹ̀ tó fi ní nẹ́sẹ̀ ńlẹ̀, kódà tó máa fi da ẹjọ́ náà nù, wípé ṣé àwò wípé ṣé ilé ẹjọ́ gíga ṣó máa sọ wípé ilé ẹjọ́ tó ń rí sí awuyewuye àbájáde èsì ìdìbò wípé wọ́n mọ tí wọ́n ṣe ni, wípé ṣó máa wá da ẹjọ́ òun, ṣó máa wá dẹ́nu ni? Ọ̀ní ẹ̀ṣẹ̀ yẹn lé ní o. Ọ̀ní èjì bẹ̀rẹ̀ wípé ilé ẹjọ́ gíga wọn ò ní fàyè sílẹ̀ fún àwọn ẹ̀rí tuntun èmíì lẹ́yìn àwọn ọ̀rọ̀ yìí, eléyìí tó yàtọ̀ sí ẹ̀rí tó ti ń bẹ ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀nà ẹ̀sìn yẹn méjì. Ó ní ẹ̀kẹta bẹ̀rẹ̀ wípé ilé ẹjọ́ gíga yìí wọn ò tún ní fàyè fún àwọn ìjẹ́rìí tàbí ẹ̀sùn tuntun míì yàtọ̀ sí àwọn ẹ̀sùn títí ń bẹ ńlẹ̀. Ó wá yànnàná rẹ̀, ó ní Àtíkù Abubakar, ẹ bá a sọ fún un wípé kó jáwọ́ lápọ̀n tí òye jàre, kó dá mi lákaná, kó jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà yìí kó wà lálàáfíà, kó ní kálukú kó lè gbájúmọ́ àwọn kan eléyìí tí yóò mọ̀ ṣe. Mo fò fẹ́rẹ́ kúrò níbẹ̀. Àwọn obìnrin, ẹ bẹ̀rẹ̀ sí ní máa dunnú, ẹ mọ́ yọ̀ o, nítorí wípé Olúrẹ̀mí Tinubu tó jẹ́ obìnrin àkọ́kọ́ aya ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ti sọ̀rọ̀. Ó ní ìṣèjọba ọkọ òun Bọ́lá Ahmed Tinubu, òun ló ti gbé ọ̀rọ̀ àwọn obìnrin, ó gbé lérí báyìí o, kò sì pàǹtẹ̀tẹ̀ rẹ̀, ọwọ́ méjèèjì báyìí ló fi fà á mórí o. Kódà àwọn òṣòṣùká o, débi wípé ẹ mọ̀ pé bóyá àwọn ṣòṣùká, àwọn gbé sórí gangan ni o, káwọn lè mọ apá ibi táwọn bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúnṣe nínú ayé àwọn obìnrin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Olúrẹ̀mí Tinubu òun ló sọ̀rọ̀ yìí lásìkò tí ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá, ìyún Ìmáàmù Suleiman Ibrahim, tó ń ṣe àbẹ̀wò sí ní ọ́fíìsì rẹ̀ nílùú Àbújá pẹ̀lú àwọn èèkàn ìkàn olórí olórí nínú àwọn ọlọ́pàá tó jẹ́ obìnrin. Ibẹ̀ ló ti ń sọ̀rọ̀ jáde eléyìí tí Bùsọ́lá Kúkọ̀yé tó jẹ́ agbẹnusọ rẹ̀ fún ọ̀rọ̀ ìròyìn ló gbé jáde ní ọjọ́ Ajé àná o. Níbẹ̀ náà ló ti ń sọ wípé kí gbogbo àwọn obìnrin lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí kí wọ́n lọ mọ́kàn balẹ̀ o. Ìṣèjọba tó wà lórí àlééfà lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ yìí, wípé àwọn ọ̀rọ̀ wọn obìnrin, wípé àwọn mú lókùnkúndùn ni o, wípé kódà àwọn ìgbésẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ló ti ń wà lábẹ́nu báwo bá máa jáde báyìí, ìpè kan mú sùúrù o, gbé tọ̀hún bá ti jáde, ìpè kété yìí náà làwọn ni gbogbo obìnrin yóò sì mọ̀ wípé àwọn ní ìpinnu wọn lórí àti lọ́wọ́ láti lè máa dá wọn lókòwò àti láti lè mọ oró wọn lágbára lọ́lọ́kan òjọ̀kan èjèèjì. Ẹ jẹ́ n fò fẹ́rẹ́ kúrò níbẹ̀ kí n wọ inú ìwé ìròyìn eléyìí lọ tó ní í ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní máa gbàjọ́ ká máa gbayọ̀ o. Afẹ́fẹ́ míì tún ti ń fẹ́ báyìí o. Ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè wa Nàìjíríà, Olúbùnmi Túnjí Òjó, òun ló ti sọ̀rọ̀ lọ́jọ́ Ajé àná nílùú Èkó ní ibi àpèjọ kan eléyìí tí fásitì Èkó tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ fún dídí ọ̀sẹ̀ kan. Nígbà tó ń sọ̀rọ̀ nígbà tí wọ́n ń ṣiṣọ́ lójó àpèjọ yìí lọ́jọ́ Ajé àná, ibẹ̀ ló ti ní gbogbo àwọn ìlà lórí eléyìí táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fojú winá rẹ̀ ká mọ́ làágùn, ká mọ́ tòótòtò kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní gba ìwé ìrìnnà pásípọ̀tù lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wípé ó ti dohun àfìsẹ́yìn o tẹ́gun fi sọ, wípé gbogbo ẹ̀ ló ti di ohun tí ó ń tẹnu ń bọlẹ̀ báyìí, wípé kódà nígbà tó bá máa fi di oṣù kínní ọdún 2024, ìwọ̀n ọdún tí ń bọ̀ lọ́hùn-ún, wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa náǹfààní sí wípé bóyá wọ́n fẹ́ gba ìwé ìrìnnà yìí, wọ́n náǹfààní àti forúkọ wọn lẹ̀ lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì máa gbọ́ kókókó lẹ́nu náà lé wọn wípé ẹ gba pásípọ̀tù yín, wípé àwọn ò máa ṣe.
Home delivery gẹ́gẹ́ bí àṣẹlẹ̀bó, àwọn ọmọ gbé wá ká àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa gbé wá ká àwọn ọmọlé ní pé ó dà ẹgbàá o, kò ní sí wípé àwọn èèyàn tó ètò wípé àtòdọ́ba lẹ́nu ọ̀nà àtìgbà ìwé ìrìnnà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí o. Wọ́n ní kódà bí yìí ò bá wá ṣeé ṣe, bó bá máa fi di oṣù kínní sí oṣù kejì, gbogbo ẹ̀ yóò ti jọ́lẹ̀ wípé wọ́n yóò máa wá máa mú bá oníkálukú nílé ni o, gẹ́gẹ́ bí ìròyìn ó yẹ gbé jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìwé ìrìnnà ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ẹ wo àwọn ìròyìn tí a máa náǹfààní àti ti ẹnu bọ̀ láàárọ̀ òní, òun náà nìyẹn. Tá a bá lọ tá a bọ̀, á wà máa yànnà náà àwọn ìròyìn náà. À ń lọ kábọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ó yẹ káàbọ̀ padà sábàlá ibi tá a ti máa tá a ti mẹ́nubà ṣáájú, ibi tá a ti máa pẹ̀kẹ́ lò ó. Ká tó máa pẹ̀kẹ́ lò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan, mo lérò pé ti jẹ̀gbádùn àwọn ìròyìn tá a ti mú wá sétí ìgbọ̀nyín, yálà ti agbo ìròyìn eré ìdárayá ni. Ẹ ṣé. Báwo ló ṣe rí lójú ìwòye yín? Báwo lẹ ṣe fẹ́ bá wa dá sí láàárọ̀ òní? Ẹ má gbàgbé láti máa fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. A máa mọ iyì gbogbo nǹkan tẹ́ fi ránṣẹ́ sápọ̀ ọ̀dọ̀ tiwa. Àbálá ń kó dànù, àkínkálábà dànù, torí pé gbogbo nǹkan tẹ́ bá fi ránṣẹ́ ló nítumọ̀, ló dẹ̀ ṣe pàtàkì sí wa. Ká tó wá tẹnubọ̀ ọ̀rọ̀ lórí èyí tá a fẹ́ pẹ̀kẹ́ lò, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká yọ̀nàná èyí tí a ti mẹ́nubà àtàwọn sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀yá, olómi ọgbọ́n, èwo la fẹ́ yànnàná?
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jókòó síbẹ̀ tẹ́ ẹ ń wò wá. Àdúpẹ́ lọ́wọ́ yín láàárọ̀ òníyè. Ẹ jẹ́ àkọ́kọ́ kí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho. Ẹ jẹ́ kí wọ́n wípé wọ́n kú ọdún ẹ̀ní. Ẹ̀ní gangan ni ọjọ́ ìbí bàbá wa Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho. La kí wọn wípé ẹ kú ọdún lórúkọ alága iléeṣẹ́ BGI TV yìí, Alhaji Aláwìyé, títí dórí àwọn tó kéré jù pátápátá lórí ìkànnì yìí. Òun náà là ń kí olóyè Sunday Ìgbòho wípé ẹ kú ọdún ẹ̀ní, ẹ̀mí yẹn ṣe púpọ̀ láyé àti láàyè rere. Lórí ìròyìn bàbá wa Sunday Ìgbòho yìí náà, òun náà ni afẹ́pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, nítorí pé ó jẹ́ ìròyìn tó sì ń jà rìnrìn láti jẹta sànà títí di àárọ̀ òní yìí, oṣù keje ọdún 2021, tí n bá ṣe ọjọ́ 19, òun náà ni àwọn àjọ DSS ni wọ́n ya lu ilé bàbá yìí tí wọ́n wà ní Sókà nílùú Ìbàdàn ní ọdún 2021. Ní kété tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní wọ́n fò fẹ́rẹ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà láti sá àsálà fẹ́mi ara wọn, kó tó wá di wípé wọ́n wà ní ilẹ̀ olómìnira Benin tí gbogbo àwọn nǹkan yẹn tó fi rí bó ṣe rí tí wọ́n fi lo odindi ọdún 2 gbáko níbẹ̀. Àmọ́ ní ọjọ́ Àìkú Sunday, òun ni bàbá fúnra rẹ̀ jáde, Sunday Igboho jáde fúnra rẹ̀ láti bá ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ wípé òun ti gba ìyọ̀ǹda, bá àwọn ti gba òmìnira, wípé àwọn náǹfààní àti lọ síbikíbi tó wọ́n. Kódà wọ́n dá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn tó ní láǹfààní àti dárúkọ ẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n sì sọ mẹ́ pé àwọn kan sọ wípé káwọn má dárúkọ àwọn rárá, àwọn kan sì wà táwọn ò sì lè dárúkọ wọn tán. Àwọn oníròyìn wá bí wọ́n lánàá ni wọ́n gbéra kúrò Níbẹ̀ lọ lọ sí orílẹ̀-èdè Germany láti lè lọ darapọ̀ mọ́ Mọ̀lẹ́bí wọn fún bí ọdún 2 sẹ́yìn Tó ti fi wọ́n lẹ̀.
Mọ̀lẹ́bí wọn. Tó fi wọ́n lẹ̀.
Lọ́gbẹ́ra àwọn oníròyìn wa náà fàdá àti bí wọ́n léèrè pé ṣé kì í ṣe wípé bóyá ọ̀ ń tàn wọ́n síwájú ni o, pé bóyá kò fẹ́ ní kọ́ lọ rí mọ̀lẹ́bí wọn, bọ́ bá tún wá padà wá dé, ṣé kì í ṣe pé ọfẹ́ ọkọ̀ fẹ́ dọ́gbọ́n fi àkàrà tọmọdé Sunday Igboho jẹ ni, pé bó bá tún lè padà wá sí ilẹ̀ adúláwọ̀, pé bóyá wọ́n tún máa mú?
Kó tó Kó tó wá fi
Ṣé ká rò wí bẹ́ẹ̀ ni, àbí ká gbà bí Sunday Igboho bó ṣe sọ yìí wípé òun ti gba òmìnira tán?
Yorùbá máa ń sọ wípé ohun tí yàn mọ̀ ó ṣàgbẹ̀yàn. Ibi tọ́rọ̀ dé dúró yìí, a ti lè sọ ibi tí ọ̀rọ̀ náà fẹ́ wó sí. Tẹ́ bá wò lótìtọ́ àti lódodo bí Sunday Igboho ṣe sọ̀rọ̀ lánàá, ó lóun ò fẹ́ mẹ́nu bà àwọn èèyàn kan.
Àwọn èèyàn kan.
Bẹ́ẹ̀ náà ó mẹ́nu bà àwọn èèyàn kan. A mọ ìgbésẹ̀ tí àwọn èèyàn tí wọ́n ò mẹ́nu bà yìí, a mọ ìgbésẹ̀ tí wọ́n bá wọn ṣe lábẹ́lẹ̀.
tó tún gbé
Sunday Igboho náà, ẹni tó mú òun fúnra lára ẹ̀ wá sọ̀rọ̀ síta, ẹ mọ̀ wípé a ti jẹ nǹkan tẹ́lẹ̀ ikùn kó tó wá máa sọ àwọn nǹkan wọ̀nyí síta fún yín láti jẹ́ sọ pé àá bẹ́ẹ̀ ṣe ń rò ọ̀nà ò gbábẹ́ o, àti wípé ẹ jẹ́ káwa ènìyàn ká ní sùúrù. Ọ̀rọ̀ yìí láàrin ọjọ́ àìkú Sunday sí láti ń ro oríṣiríṣi.
Pé bóyá ọ̀ǹtàn ni, àbí pé bóyá nǹkan ni Kódà ẹlòmíín lérò pé bóyá nǹkan ní í ṣe pẹ̀lú òun àti ààrẹ ni.
Ẹ má yẹ ká tí ní èrò búburú. Ààrẹ.
Ẹlòmíín á tún wò ó pé kí ló dé bó ṣe gbòmìnira yẹn tó ń fún níyànjú yẹn, kí ló dé tí ó máa bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí, ìgbésẹ̀ yìí ó kú ní ìtumọ̀ bí Sunday Igboho bó ṣe finú fẹ́ dọ̀ sọ pé òun ò wá sórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí wọ́n fún un lómìnira, òun kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí òun lórílẹ̀‐èdè Germany. Ẹ jẹ́ ká bu ọlá fún Sunday Igboho látàrí gbogbo àwọn nǹkan tó là kọjá nígbà tó wà ní orílẹ̀‐èdè olómìnira Benin Republic. Ẹ má jẹ́ kí a tún mú èrò míì mọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí nípa ti Sunday Igboho. Ẹ jẹ́ kí a fi àmọ́ mo nígbàgbọ́ pé àwọn tó wà nídìí ọ̀rọ̀ Sunday Igboho wọn ò dákẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dákẹ́.
Àwọn náà ń gbé ìgbésẹ̀ láti rí pé gbogbo ẹ̀ ó máa ṣe kí ni, ó máa mú ìrọ̀rùn bá Sunday Igboho. Tó bá tẹ̀ fẹ́ padà sórílẹ̀-èdè Nàìjíríà náà, kò ní jẹ́ lọ́wọ́ ariwo, á ní bó ṣe máa wọlé, á dẹ̀ ní bó ṣe máa padà lọ. Ẹ rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí lọ́dún 2021. Ẹ̀hẹ́n, kò sẹ́ni tó gbàdúrà irú ẹ̀ mọ́. Ọlọ́run ti gbé ewu, ó ti fi gbé fò dá àti gbàdúrà ládùúrà wípé kí irú ẹ̀ má tún ṣẹlẹ̀ sí mọ́. Ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo ẹ̀ kó mí lásìkò yìí. Ẹ jẹ́ ká fi Sunday Igboho náà sílẹ̀ kó gbádùn ayé ẹ̀ pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀ lọ́wọ́ yẹn. Má jẹ́ ká tún fi ọ̀rọ̀ ìròyìn ẹlẹ́jẹ̀ tí ò nítumọ̀ ká tún máa fi dàbàrú gbogbo ètò àlàkalẹ̀ tó ń gan fúnra lára ẹ̀ tó ní fún ilẹ̀ Yorùbá àti fún àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo lápá abẹ́yẹn.
Ẹ wọn bá tá a máa náfààní àti lè mẹ́nu bà lápá ibẹ̀ ni, ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ ká fi lé Ọlọ́run lọ́wọ́, ká sì filẹ̀ lé àwọn tí wọ́n ń gbìyànjú àti yanjú gbogbo lè ká fi lé lọ́wọ́. Ní tó dá mi lójú ni wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjìrè, gbogbo ẹ̀ á rọrùn fún gbogbo alágbára Ọlọ́run. Ewo lè láǹfààní àti mẹ́nu bà náà.
Ẹ bá ṣe ń kí Sunday Igboho kú ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ náà là ń kí Azeezat Oshoala náà.
Èní lọ́jọ́ ìbí òun náà.
tóun náà ṣe ayẹyẹ ọjọ́ ìbí. Igba ọdún ọdún kan ní fún ẹ̀yin méjèèjì. Ẹ ṣé o tẹ̀ mórí.
Kódà ìkan nínú àwọn ọmọ alága wa ń bì báyìí.
Òun náà tún ṣe.
Èní lọ́jọ́ ìbí.
Ẹ̀rí, rẹ́gí ṣe rẹ́gí. Ìdùnnú ṣubú láyọ̀.
Èní lọ́jọ́ ìbí. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń ṣọjọ́ ìbí lónìí pátápátá, a kí gbogbo yín pátápátá.
Gbogbo àwọn tó ń ṣọjọ́ ìbí. Igba ọdún ọdún kan ni. Ẹ ṣé tẹ̀ ń tẹ́tí gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV.
Àmín.
Ẹ ṣé bẹ́ẹ̀ tí ń wò wá pẹ̀lú àjọṣe wa ò ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ìpàdé wa ó tún di ọ̀la aláṣọba mi aláwùrábí. Títí dìgbà náà, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Máa wọ́ ọgbọ́n kún ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà, torí ọgbọ́n torí yẹn kò pin síbì kan. Ire o, ire kàbìtì.
A ò ní mọ̀ nira, ìnira ò ní mọ̀ wá lágbára iṣẹ́ Èdùmàrè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, oyè lẹ́kàn ló kọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn pè mí. Láyọ̀láyọ̀ lápàdé láṣẹ Èdùmàrè lọ́la. Ó dàbọ̀.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òjò lọ́rùn rọ̀ lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà lágbo òṣèré.
Bẹ́ẹ̀ni, lágbo òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV. Bàbá Gbàgede
Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.